Àwọn aláàánú sọ́dọ̀ aláàánú pé má fún o, má fún o. Ẹlòmíì bá ẹ̀mí tá a yàn tí a máa rùn sólóore, a máa rùn sólóore. Ó ti kú nígbà tó wà láàyè. Paul sọ pé kí ló ti ń ṣe lè tipẹ́, inú ẹ̀ wá bàjẹ́ sí i. Ó ní ẹ̀mí yẹn wí. Bẹ́ẹ̀ bàbá mi, bẹ́ẹ̀ bàbá mi. Olúwa ní lónìí gangan ọkùnrin dáadáa sàmí ó bọ̀.
Màmá yìí ó bọ̀.
Are you ready? Wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Èmi ó bọ̀.
Ẹ sọ fún ẹnìyẹn dáadáa.
Sọ pé mi ó ṣẹ́gun. Pé mi ó ṣẹ́gun. Sọ pé mi ó ṣẹ́gun.
Are you ready?
Ó ní lórúkọ Jésù. Ẹ̀mí mọ́, ẹ̀mí mọ́.
Ó ní fa ẹ̀mí mọ́ yẹn.
Ó kàn yí padà ní ogun aláyẹ̀lé tó sọ ayé mi dòkú nígbà tí mo wà láàyè. Ó yẹ gba idà aládùn, ó yẹ gbà.
Ẹ̀mí mọ́.
Bẹ́ẹ̀ni, ogun aláyẹ̀lé tó yẹ ẹ tó sọ ayé mi dòkú nígbà tí mo wà láàyè. Ogun tó ní o máa tẹ̀lé mi, ẹ̀mí tó ní kó máa tẹ̀lé mi kiri, ẹ̀mí tó yàn tí ọmọbìnrin, ẹ̀mí tó yàn tí ọmọkùnrin tó sọ iṣẹ́ rẹ dòkú nígbà tó wà láàyè, kó máa gbàdá kúrà, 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 kó máa gbàdá kúrà lórúkọ Jésù náà. Àgbà kan lẹ́ẹ̀kan wà, Olúwa àtolùgbàlà wa. Sàmì dáadáa, sàmì dáadáa, sàmì dáadáa, sàmì dáadáa.
Ẹ lajú, ẹ gbàdúrà yìí kó wá ti wá sí ìdádúró ká tó lórí sí apá kejì. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn Ọlọ́run tí iye ń ṣí láti máa gbàdúrà láti bí ọjọ́ díẹ̀. Láti láṣẹ mò ń rí áńgẹ́lì báyìí, yóò kàn farahàn pa, yóò sì dúró lórí òkè, yóò sì dúró láàrin wa yìí. Èso ojú àlá físíkálì, Olúwa kàn ṣí mi lójú pa. Wọ́n máa ń dúró bẹ́ẹ̀ bàbá mi. Olúwa ní áńgẹ́lì aláàánú yóò kórè wá fún ọ. Àwọn wo ló kú nígbà tán wà láàyè? Àwọn tí wọ́n lè dá nǹkan rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ṣe aládùn àtàfẹ́ gbà nígbà mẹ́ta yìí. Àwọn wo ló kú nígbà tán wà láàyè? Àwọn tí ayé ń retí rẹ̀ lọ́wọ́ wọn tán lè fi re yangàn. Ayé ń retí rẹ̀ lọ́wọ́ wọn. Ó sákò nfàmì, ó sákò lílé àná, kò lè rọ́wọ́ yọ nílé àná. Wọ́n fóònù ẹ̀ pé iye ẹlẹ́kọ̀ọ́ mà ti kú, wọ́n sì ti bu owó fẹ̀yìn àti ìyá alágbájá. Ó jẹ́ sọ fún wọn fámìlì yìí o pé tiẹ̀ sọ fún wọn pé mi ò sílé, pé mo ti travel. Ó ti kú nígbà tó wà láàyè. Wọ́n mà ní owó àdànà ọmọbìnrin tó gbé léyìí, oníkan wá gbọmọ wọn lẹ́yìn ìgbà tó ti bímọ mẹ́rin fún ọ. Ó kú nígbà tó wà láàyè. O ti lu ọmọ wọn gbó, o wá lónìí fún wọn ní iṣu 41 wọn. Òwà nìkan wá gbọ́mọ wọn jáde, ó kàn dasá gidi ni. Ó kú nígbà tó wà láàyè. Ó kàn kàwé, ó rí ìwé yẹn fi ṣe nǹkan rí. Ó kú nígbà tó wà láàyè. Òní ló jí. Àmì tí o sì bẹ́ẹ̀, òní ló jí. Lórí àwọn àánú iṣẹ́ ìsọjí, àwọn àánú iṣẹ́ ìnáṣẹ́ ìsọjí, agbára jí ọ, abọ́lọ́fẹ̀ ìbùkún jí ọ. Olúwa ní ẹ béèrè fún agbára tí ń fi dá nǹkan rẹ̀ ṣe lọ́dún yìí. Sọ bẹ́ẹ̀ kí n gbọ́.
Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé màá dá ṣe lọ́dún. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé màá dá nǹkan rẹ̀ ṣe lọ́dún. Sọ pé màá gbé nǹkan rẹ̀ ṣe lọ́dún. Ó sọ dáadáa, sọ dáadáa.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Ó dá nǹkan rẹ̀ ṣe. A bá ti gbàdúrà nígbà mẹ́ta, àwa rán àṣẹ sí. Agbára tó fi dá agbára ni ó. Agbára Ọlọ́run ló lè fi ṣe. Ẹ̀gbọ́n bíbí sọ. Ó ní bí ẹ̀mẹ́ tó jí Jésù Kristi dé nínú òkú bá ń gbé inú yín, Òní yóò sọ ara kíkú yẹn di iyì. Aṣọ di àyè ìyàwó ọbẹ̀. Yẹn mi pé ẹnikẹ́ni lórí ilẹ̀ ayé ó kàn ń rìn tí ó bá ti dá nǹkan rẹ̀ ṣe, tí ó ti mú májẹ̀mú àyànmọ́ rẹ̀ ṣẹ, tí ó ti mú ìran rẹ̀ ṣẹ, ó kú nígbà tó wà láàyè. Ìran ògo tó ní kò sí èyí tó ti wá sí ìmúṣẹ. Olóòbá rẹ̀ lamẹ́ríkà, olóòbá rẹ̀ lu òyìnbó, olóòbá rẹ̀ nulẹ̀ mansion, olóòbá rẹ̀ pàwọn ọmọ yí ọká, kò sí nǹkan tó múṣẹ. Òní gangan agbá tó fi ṣe yóò máa bá ọ lọ. Are you ready? Ẹ má fara kan ẹnikẹ́ni, ẹ space ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. A fẹ́ béèrè fún agbára ìṣerere. Praise the Lord. Agbára ló wọnú ayé àwọn bàbá nù gbàgbọ́ ni wọ́n fi lè ṣe nǹkan rẹ̀. Bàbá wa kan ní Olúwa, praise the Lord. Dáàdi, ó nìkan sì kọ́ yunifásitì. Kí mo ló kọ́? Ó nìkan láì gbowó lọ́wọ́ ìjọba. Bàbá Oyèlámì, bàbá ra transformer ọ̀nà oko tí bàbá ti ṣiṣẹ́, bàbá la ọ̀nà síbẹ̀. Ṣé wàá mi sá? Agbára tí fi dá nǹkan rẹ̀ sí. Ẹ sọ bẹ́ẹ̀ kí n gbọ́ bàbá. Mọ́mì yẹn, mọ́mì yẹn, òrì mọ́mì yẹn, òrì mọ́mì. Mọ́mì yẹn, mọ́mì yẹn dìde. Ẹ dìde. Bẹ́ẹ̀ tí ẹ gbà torí ara yín, ẹ bá gbà torí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ tí ẹ nídìí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ yóò tí ẹ nídìí ẹ̀, ọmọ nídìí ẹ̀. Tọmọ bá gbé nǹkan rẹ̀, tó bá gbé e ṣe, ayé yìí ti dáa.
Jesus.
Bàbá kan ṣe birthday, dádì, ó ṣe ọjọ́ ìbí 80 years. Ọmọ ìkíní dé, ó gbé mọ́tò dé, ó lóòdù ẹrù sẹ́yìn rẹ̀. Ọmọ ìkejì dé, ó gbé mọ́tò dé, ó lóòdù ẹrù sẹ́yìn rẹ̀. Ọmọ ìkẹta dé, ó lóòdù, ó léwo lẹ́yìn ọmọ ẹ̀ sọ fúnra wọn, ti sọ fúnra wọn. Wọ́n ní bàbá wa fún yín mọ́tò ní. Kéde lóko ní mọ́tò tẹ́lẹ̀. Ó lóun náà wá gbé mọ́tò, ó wá kó ẹrù tó kó wá, ó náà wá kó lára ẹ̀, ó kó lọ́dọ̀ bàbá Oyèlámì. Bàbá Oyèlámì ní ilẹ̀ ó káàbọ̀, máa bọ̀ wá nù stọ̀. Òun náà bá ṣí stọ̀. Tọ́lá yí ọmọ wọn dà gbọ́, òbí ọmọ mẹ́rin, òbí ọmọ márùn, òbí ọmọ mẹ́ta, kò sí ìta yí ẹ̀dá ẹ kú nígbà tẹ wà láàyè.
Kí àṣẹ àjíǹde kó bà lé wọn.
Ẹ̀yin mọ́mí, ẹ̀yin bàbá, bẹ́ẹ̀ tí ẹ gbà torí ara yín, ẹ gbà torí àwọn ọmọ.
Agbára tí máa fi ṣe rere wọ́n ayé mi pé Jésù ó yẹ gbà.
Lórúkọ ti Jésù ọmọ Olúwa.
Agbára Ọlọ́run dà tí máa fi dá nǹkan rẹ̀ ṣe wọnú ayé mi láàárọ̀, wọnú ayé mi láàárọ̀. Agbára tí yẹn fi ṣe nǹkan rẹ̀ yọrí, agbára Ọlọ́run ní túmọ̀ ẹ̀. Ó yá wọnú ayé mi lọ, ó yá wọnú ayé mi lọ. Agbára Ọlọ́run wọnú ayé mi lórúkọ Jésù. Agbára ìṣeré wọnú ayé mi lọ. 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 Agbára tó ń tàṣẹ tó fi ṣe nǹkan rẹ̀ láyé kó wọnú ayé rẹ lọ. Bí o ti ń gbọ́dọ̀ agbára lórúkọ Jésù sì náà. Sàmílẹ̀ kan wà, Olúwa àti Olùgbàlà wa.
Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ni sọ ni lẹ́yìn olóòkú ẹ̀ kan, ó ní ọwọ́ yín tó bẹ̀rẹ̀ ṣẹ́ rere ní òṣè kí ni yóò ṣe àṣepé. Ọwọ́ mi bẹ̀rẹ̀ kò lè parí ẹ̀, toró kú nígbà tó wà láàyè. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ni sọ bàbá, mo tuntun fún wa, ó ní ọwọ́ yín tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ní òṣè kí ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere lórí àṣepé rẹ̀. Ọlọ́run kan bẹ̀rẹ̀ tiẹ̀, ó ṣe kí ni ó ṣàṣepé. O gbọ́dọ̀ ké lóun rárá, o gbọ́dọ̀ ké agbára tí màá fi ṣàṣeyọrí ohun rere. Ẹ sọ̀rọ̀ bàbá ni,
Mi ò fẹ́ kú sọ̀rọ̀ lọ́dún yìí o, mi ò fẹ́ ṣàṣetì o. Agbára Ọlọ́run tí màá fi ṣàṣeyọrí rẹ̀ ó yẹ wọnú mi nígbà kejì, ó yẹ gbà.
Lórúkọ Jésù ọmọ Ọlọ́run, agbára dà, agbára wọnú ayé mi lónìí, agbára wọnú ayé mi lónìí tí màá fi ṣàṣeyọrí rere láyé.
Lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí aya mi, lórí iṣẹ́ ìránṣẹ́, agbára Ọlọ́run tí màá fi ṣàṣeyọrí rere ó yá wọnú ayé mi lọ, ó yá wọnú ayé mi lọ, ó yá wọnú ayé mi lọ, ó yá wọnú ayé mi lọ. Agbára àṣẹ tí màá fi ṣàṣeyọrí rere láyé, ó béèrè agbára tí màá fi ṣe àṣeyọrí, tí màá fi dá àkàrà ṣe, ó yá wọnú ayé mi lọ. Ìwọ tó ń gbọ́ tí mo fọ̀ ẹ́, agbára ìṣeré Ọlọ́run kó dàpọ̀ mọ́ ayé rẹ, kó dàpọ̀ mọ́ ayé rẹ lórúkọ Jésù sẹ́. Sàmílẹ̀ kan wà, Olúwa tó lùgbàlà wa. Tún àmì ṣe dáadáa, tún àmì ṣe dáadáa.
Ẹ gbàgbà kan tó kù, gbọ́ dáadáa.
Ẹ̀mí máa ń sọ ayé yẹn dòkú nígbà tó wà láàyè. Nígbà tí èèyàn bá ẹni tó yẹ kó fúnni tó bá ń ṣe agbe. Ẹni tó yẹ kó fúnni tó bá ṣe kíni tó bá ń ṣe agbe. Ó kú nígbà tó wà láàyè. Jesus. Mo fẹ́ béèrè question kan. Ẹ̀yin ọkùnrin ẹja páàsì o. Ta ni mọ́tò máa ń fìtì jù ní ọkùnrin àti obìnrin? Ẹ̀yin náà wọ́n ti gbà á. Ṣé obìnrin ni? Ẹ sọ̀rọ̀.
Jesus.
Ẹ rí àwọn ọkùnrin wọ́n àti ẹ sọ̀rọ̀.
Ọkùnrin ni. Ọkùnrin ni. Jesus.
Obìnrin kan làgídí ń di sí àárín ni.
Hallelujah. Èmi ní o gbèjà ọkùnrin náà. Ṣùgbọ́n lánàá tí mò ń jáde lórogún bẹ́ẹ̀ o. Sẹ́ẹ̀dì mo bá rí obìnrin yẹn. Ó wá gẹ́gẹ́ ẹ mọ ohun tí mo ṣe, wọn mọ rí o, mo á ju ọ sí.
Praise the Lord. Jesus.
Ah, ṣé obìnrin ni bàbá gbèjà mi? Ọkùnrin alágbára.
Jesus.
Tábà wà ní sí àrè ọ̀rí máa ń bà yín. Sẹ́yìn lè wa tírélà. Ẹ lè wa tírélà.
Jesus.
Ọkùnrin ní máa ń wa tírélà. Sẹ́yìn ẹ̀yin bàbá ẹ ní tírélà 10. Ẹ máa fi kó ọjà.
Jesus. Lọ́dún yìí ó dá nǹkan rẹ̀ ṣe.
Ẹ lajú. Ẹ lajú. Ibi tá a dé kò sí àwàdà. Àkàntó kò fẹ́ gbàdúrà rẹ̀. Agbára tí fi dá nǹkan rẹ̀ ṣe. Pẹ̀lú àṣẹ ọ̀run.
Táyọ̀ mi ò fi kó lókù tí wọ́n fi rí ògo lára mi. Ọlọ́run bàbá lọ́lọ́ ó yẹ gbé agbára wọ̀ mí o, ó yẹ yẹ ẹ gbàdúrà.
Orúkọ ti Jésù ọmọ
Agbára tí màá fi dá nǹkan rẹ̀ ṣe pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run bàbá ọlá bí agbára náà sì mo fẹ́ lọ dá nǹkan rẹ̀ ṣe báyìí. Mi ò fẹ́ rìnrìn òkú mọ́ o. Mo fẹ́ kí ògo lára mi, mo fẹ́ kí ògo lára àwọn ọmọ mi, lára ọkọ mi. Agbára tí a fi ń dá nǹkan rẹ̀ ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ìyá wọnú ayé mi bá, wọnú ayé mi bá. Agbára àṣẹ ìrọ̀rùn tí màá fi dá nǹkan rẹ̀ ṣe pẹ̀lú ìrọ̀rùn. Wọnú ayé mi bá. Gbára àṣẹ ìrọ̀rùn láti dá nǹkan kó máa bá ọ lọ. Dàpọ̀ máa yé rẹ̀. Lọ́ máa ṣe nǹkan rẹ̀ bá. Lọ́ máa dá nǹkan rẹ̀ ṣe bá. Ìrìn àjò òkú tó lọ́rọ̀ rẹ̀. Iṣẹ́ rẹ̀ ò ya òkú mọ́. Ìgbéyàwó rẹ̀ ò jẹ́ òkú mọ́. Ó bẹ̀rẹ̀ sí dá nǹkan rẹ̀ ṣe ní orúkọ Jésù. Àmì yẹlẹ́ wà wà nígbà mẹ́ta Olúwa àtolùgbàlà wa.
Ẹ nawọ́ ọ̀tún síwájú pẹpẹ. Olúwa ní rán àṣẹ méje kí n fi síìlì ẹ̀. Ẹ wo wájú mọ́mì. Olúwa ní kí n lo àṣẹ méje kí n fi síìlì ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi. Bí ẹnikẹ́ni bá lè ṣeré lákòókò tá a wà yìí, ó kù sọ́wọ́ rẹ̀. Níwájú ogun Ọlọ́run, nínú ìwà láàyè Ọlọ́run, lábẹ́ ọ̀run tó ṣí, lábẹ́ ìfàmìlóyàn tí ò ní àbàwọ́n ni a dúró níwájú ẹ̀ báyìí. Ẹni ẹ ní òun ti sunkúnsunkún, ó ti sùn. Ogun tó sọ ayé ẹ̀dọ̀kú tó fi ń sunkún.
Mo pa á lọ́sẹ̀ bí wòlíì Ọlọ́run, kógun yẹn ṣẹ́. Lórúkọ ti Jésù. Kógun yẹn ṣẹ́. Kógun yẹn ṣẹ́. Kógun yẹn ṣẹ́. Kógun yẹn ṣẹ́. Kógun yẹn ṣẹ́.
Olúwa ní kí ẹnìkan rí àmì méje ṣe.
Ọfà tá a ta lù ọ́ lójú oorun, lójú àlá, ó sọ ayé rẹ dòkú. Ọfà òkùnkùn tí mo wọ̀ yìí o, ní orúkọ Jésù. Múra mi méje má jẹ́ dọ́sibí o. Mò ń rán jáde wọ́n ọfà òkùnkùn náà nígbà méje ni o ṣàmì ó yẹ jáde.
Di ojú ẹnu àṣẹ kẹrin yìí.
Ẹ bọ̀rọ̀ lẹ́yìn lé ẹ̀mí èṣù abánirìn àjò Wà ló máa ṣe tẹ̀léra wọn. Bí ẹ̀ṣẹ̀ yẹn bá ti ń jáde ló máa ṣe. Múra dáadáa. Ẹ bọ́ra aláyànlé, ẹ̀mí èṣù aláyànlé táàyàn tí ó tó sọ ayé ẹ̀dọ̀kú, tó jẹ́ ọmọ amúre bọ́, tó ń yí olóore sá, tó sọ dẹ́ni ìkórà níwájú olóore. Inú Olúwa máa jọba. Inú Olúwa máa jọba. Yes. Inú Olúwa kọ́ bọ́ọ̀lù.
Múra nú àṣẹ karùn-ún yìí, má jọ̀wọ́ yẹn ó rú ọ́. Gbogbo ẹ̀mí òkú tó jókòó nú ilé rẹ,
Ètò ẹjọ́ ń gbélé, ètò máa ń bẹ̀ ọ́ wò, ètò máa ń rìn ọmọ, ètò máa ń nà ọ́, ètò máa ń fọ lóúnjẹ yẹn lọ́rùn, tó máa ń bá ọ dàpọ̀, tó máa ń bá ọ lò pọ̀. Ẹ̀mí èṣù lára rẹ nínú ilé rẹ, tó wà ní ilé rẹ, ẹ̀gbọ́n òun Olúwa, orúkọ Olúwa, ilé ẹ̀ṣọ́ agbára rẹ, olùsọ bẹ̀ wọ́n sì yẹ. Mo sẹ́wọ́ Olúwa, mo rán àṣẹ lọ́lọ́ sínú ilé rẹ. Ọ̀bùnmá yẹn sọ pé sàṣọ kìkì ọ̀rọ̀ kan, Jésù sọ kìkì ọ̀rọ̀ kan, ara ọmọ ẹ̀ sì yá. Ogun ní ilé rẹ, ẹ̀mí èṣù ní ilé rẹ, bí o ti ń sàmì méje, ó yá bá iná jáde.
Náwó síwájú bàbá dáadáa.
Olúwa ní ìránṣẹ́ ìjáde pé gbogbo ẹ̀mí èṣù ní ṣọ́ọ̀bù yẹn, ẹ̀mí èṣù ní bísínẹ́sì yẹn, tó sọ iṣẹ́ rẹ dòkúta, táwọn kọ́sọ́mà fi wá mọ́, tó fi mọ̀ ṣe lọ́fíìsì yẹn, tó sọ dẹ́ni ìkórìíra, ẹ̀mí èṣù lọ́pọ̀ mọ́ iṣẹ́ rẹ, mọ́rí kárù mẹ́sìlá, àṣẹ jáde, bó o ti sàmì méje, ó yẹ gbiná sọ̀rọ̀. Olúwa ní sọ fún ẹnìkan nígbà kẹfà, ẹ̀mí èṣù níbi pọ́jẹ́tì tó ń ṣe yẹn, tó lóò ní ṣàṣeyọrí rẹ̀, tó gba ilé yẹn mọ́ ọ lọ́wọ́, tó gba ibi tó ti ń ṣe nǹkan rẹ̀ mọ́ ọ lọ́wọ́, tó ti gbabẹ̀ mọ́ ọ lọ́wọ́, tó jẹ́ ẹ̀tì ó bá, tó òjò lè ṣe, tí òjò lọ́wọ́ láti ṣe. Ẹ̀mí èṣù yìí, gbọ́wọ́ Olúwa Ọlọ́run Olódùmarè, gbọ́wọ́ Jésù Olùgbàlà, gbọ́wọ́ ẹ̀mí mímọ́, mo rán iná sí ọ bí ọmọbìnrin ti ń ṣe àmì méje, bí ọkùnrin ti ń ṣe àmì méje, ó yẹ máa gbiná sọ̀rọ̀ bá. Olúwa ní kí ẹnìkan ṣàmì kan wà látọ̀lọ́ ogun àṣetì tán. Ó ṣàṣetì mọ́, ó má mú bọ́ mọ́, ó jágbèsè mọ́, ó mọ̀ pọ́njú mọ́.
Ẹ̀tẹ́ ọwọ́ yín. Ire tó lò, ire tó ní, tí àwọn ọ̀tá, àwọn ẹlẹ́gàn
tó sì mọ̀ kó nú òkú, tó fi mọ̀ pé ìyè Olúwa ti wọnú rẹ̀. Ó ní fa mi, ó ṣe lẹ́ẹ̀kan wà, ó yá gbàre náà.
Ó yá gbàre tiẹ̀. Wọ́n ti ń pín, ó yá gbà. Gbàre tiẹ̀. Yes, gbà tiẹ̀. Gbà tiẹ̀. Lórí káwórí mọ́sìndà bẹ́ẹ̀ bàbá mi.
Gbé ọwọ́ ọ̀tún lórí rẹ̀. Agbára ti ṣe nǹkan rẹ̀ yọrí. Agbára ti ṣe rere lọ́dún yìí. Olúwa ní kó rẹ́ mi kan ṣe wà. Mo rẹ́ sí omi tó dúró sí yẹn. Tó o bá rẹ́ mi kan ṣe, gbogbo agbára tó ní kó fi ṣàmì o. Gbogbo agbára tó ní kó fi ṣàmì o. Kí a gbá ẹ̀sẹ̀ rẹ náà kó balẹ̀ ọ. Kó balẹ̀ ọ. Kó balẹ̀ ọ. Yes. Kó balẹ̀ ọ. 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 Gbogbo ẹni tó fẹ́ fọmọ dá lóró, gbogbo ẹgbẹ́ tó ń wá ọmọ yìí láti pa, Olúwa ní kí abẹ́ máa ṣàmì o. Irú èèyàn bẹ́ẹ̀ kó bá wà rẹ̀ ṣe rẹ̀. Ẹ tó fẹ́ pa ọmọ rẹ kó gbà kú rẹ kú. Ọmọ rẹ ó yè, ọkọ rẹ ó yè, ìwọ náà ó yè. Ó ní lásìdẹ̀ntì, wọn à ní gbé ọ pa, ó ní dààmú, ọkàn rẹ balẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ máa ń bẹ lórúkọ ìṣòro yẹn lọ ṣe rẹ. Ní orúkọ ó sàmì kan wà lórúkọ ọba kọ́ni bẹ̀, tọmọ kọ́ni bẹ̀, tẹ̀mọ́ kọ́ni bẹ̀.
Olúwa ní kí àwọn ẹṣin àmì alààyè méje tí a gba agbára òkú lára wọn, àwọn tó bọ́ lọ́wọ́ ẹ̀mí òkú, àwọn tá a mú wọnú ògo ọ̀tun.
Ó sàmì nígbà méje ní orúkọ Jésù náà, Olúwa àti Olùgbàlà wa. Lórúkọ Jésù. Parí.
Sínú ẹtẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé alẹ́ mi ó dá nǹkan rẹ̀ ṣe. Dúró dáadáa.
Ìwọ ni kò ké ẹni tó bọ́ lọ́wọ́ ogun ikú, ẹni tó àgbéwọnú ògùn ọ̀run alẹ́ náà.
Sẹ́ni yẹn wà mí. Ṣé mọ́mì yẹn ni? Bàbá yẹn ni? Ẹ̀yin ni dádì? Èmi ni. Aleluya láàfin mọ̀ báyìí, aleluya méje àtọkọ̀ tó lọ́pọ̀ yóò.